Tẹ́ gbé kalẹ̀ pátá, gbogbo ẹ̀ pátá la máa jẹ. Àmọ́ kinní kan ni pé a ní stay sí bíbá.
Mi gbọ́.
A ti gba apartment sílẹ̀ tá a fẹ́ lọ dé sí. Ó yẹ kẹ́ understand. Èmi àtọkọ mi máa nídìí. Màmí, tó bá ti yá, ẹ̀yin máa bọ̀ wá síbi táwa wà. Ìwọ náà tó bá ti ready.
Èmi kọ́, àbí kọ́, èmi kọ́, màmí. Màmí.
Ọbẹ̀ ni wọ́n gùn.
Wọ́n gùn.
Ta ló wá bí lọ́ọ̀rọ̀ ìta lẹ́gbàá lẹ́jọ́ lẹ́gbàá?
Mi ò mọ̀, mi ò mọ̀ kankan. Ẹ wo ibi tá a ti ṣe fàájì lánàá nìyẹn. Ó dẹ̀ rọ mí lọ tí yó. Mi mọ bó ṣe gbé mi dókè gan. Mi mọ bó ṣe change aṣọ ara mi. Ìgbà tí mo wá, mo kò tají sí. Mi ò rí lẹ́gbẹ̀ẹ́ mi. Mo bẹ̀rẹ̀ sí ní pé Roland, Roland. Nígbà tí mo máa dé sálẹ̀ ni mo bá Roland nínú àgbàrá ẹ̀jẹ̀, màmí.
Ta ló wá ṣe léyìí fún
Mi ò mọ̀, mi ò mọ̀ o.
Ta ni mo ṣe? Ta ló ṣe léyìí fún mi báyìí?
Mi ò mọ̀.
Àbírú èwo lélẹ̀?